TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bíbọ̀ ló ti rí lọ́dọ̀ tí yín o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ mi etí náà ò ní di. Òmíì tún ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, òmíì tún ti ṣẹlẹ̀. Ohun tá a rò, Ọlọ́run má jẹ́ kí ohun tí a rò, Ọlọ́run má jẹ́ ó ba ohun tá à ń rò jẹ́. Ọlọ́run má sì jẹ́ ká ráàrin fẹsẹ̀ sùn. Ọlọ́run má jẹ́ ráàrin fẹsẹ̀ sí. Tí wọ́n bá ń sọ fún wa títí, ó yẹ ká máa gbọ́. Àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni dalẹ̀ kò ní dalẹ̀, ẹni tí ó dalẹ̀ ò ní dalẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, torí pé ẹni tó dalẹ̀ kì í dalẹ̀. Nǹkan yan nílùú Ìbàdàn. Ṣé rí, Yorùbá kọrin kan, wọ́n ní bàbá mo gbà, bó o bá tàn mí o, kó má tan ra rẹ, bàbá mo gbà. Bí wọ́n bá ń tàn wá, kò yẹ ká tanra wa. Mo sọ fún wa lánàá nípa àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ Sunday Igboho. Mo sọ pé gbogbo wọn ò ní ẹ̀yìn. Mo sọ lánàá pé gbogbo wọn ò lẹ́yìn. Kódà mo sọ ń jẹta. Ìdí tí wọn ò fi lẹ́yìn ni pé àfi tí kì í bá ṣe pé Ọlọ́run rán Sunday Igboho ń ṣẹ́ sí ìran Yorùbá. Bọ́lọ́run ò tiẹ̀ rán níbẹ̀rẹ̀, n tó ti gbé dání yẹn, tó ti jẹ́ pé kí ikú gbóná má pààrọ̀ Yorùbá ló gbé dání, ìrànlọ́wọ́ Ọlọ́run máa máa bà ní. Ìdí ni pé gbogbo ẹ̀dá tó bá ń dáàbò bo ìran ẹ̀ pé kí àwọn èèyàn má parun, kán má ṣègbè, ìrànlọ́wọ́ Ọlọ́run tó ga máa ń bá ru ẹni bẹ́ẹ̀. Kódà kàrẹ́ tó ń dìtẹ̀, wọ́n máa padà jẹ̀bi gbẹ̀yìn ni. Irú àwọn ẹni bẹ́ẹ̀ máa padà jẹ̀bi ni, torí pé ibi tí protection ti máa máa wá fún nítọ̀hún, èèyàn ò lè mọ̀. Kì í ṣe Ìgbòho nìkan, gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ pé ìfẹ́ ìlú, ìfẹ́ ìran, ìfẹ́ ibi tó wà ló ní pé káburú kan má ṣe àwọn tó wà ńbẹ̀, ìrànlọ́wọ́ Ọlọ́run máa máa bá ru ẹni bẹ́ẹ̀ ni. Tí mi bá sì lọ́dún tó kọjá, kódà láti 2 years ago, láti 2022, arábìnrin kan tó kàn déédéé ní 2021 from nowhere tó claim pé òun níyàwó Abíọ́lá, tí wọ́n pè ní Dúpẹ́ Onítìrí. Ó bẹ̀bẹ̀ ni kí wọ́n tó gbà sẹ́bí. Ó wá níwà wípé bí ìdàpọ̀ òun ti jẹ́ ìyàwó ẹni tó popular rí, tó ti gbàpò ti presidential, tó ń dẹ̀ jọmọ Yorùbá àtàtà. Ó wá níwà wípé òun lè ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ kí àti tètè lọ Yorùbá lè yá. Àwọn Yorùbá dẹ̀ sọ páládé, ẹ jẹ́ ká fi aládé, ẹ jẹ́ ká fadé fáládé, ọmọ oyè lóye ń yẹ. Ó ń bọ̀ láti political background, lẹ́ni tó mọ nooks and crannies gbogbo nǹkan. Àwọn elders inú Yorùbá Nation wọ́n ọ̀nà ẹ̀ wípé eléyìí gbé experience bọ̀ wá bá wa ni, tá a bá tún yá nínú ọgbọ́n ẹ̀ tó ní àti experience ìrírí ẹ̀ yẹn, nǹkan á lè bọ́ sójú ẹ̀. Wọ́n gba Dúpẹ́ Onítìrí láàyè láì mọ̀ pé ọ̀tọ̀ ní tó lé wá. Àwọn kan sọ pé ìjọba ló rán.
But èmi ò nígbàgbọ́ bẹ́ẹ̀. Èmi nígbàgbọ́ pé ó fẹ́ jẹ olórí at all cost. Ó fẹ́ di olórí dandan dandan ni. Ó sá eré yẹn nísà wípé gbogbo àwọn tóun bá kóun jù wọ́n lọ, kóun gba template yẹn lọ́wọ́ àwọn tí wọ́n gbé kalẹ̀. But unfortunately fún un, ẹni tó lead the mission jẹ́ ẹni tó kàwé, is a professor. Pẹ̀lú bí bàbá yẹn ṣe gentle tó, Dúpẹ́ òrọ̀ náà manipulate bàbá yẹn, despite the fact pé wọ́n respect ẹ̀, wọ́n dẹ̀ gbà láyé àwọn nǹkan kan tí ò yẹ kán gbà láyé. But all of a sudden, Dúpẹ́ succeeded in dividing Yorùbá agitators, Yorùbá Nation agitators, gbogbo àwọn tí wọ́n call pé kí Yorùbá dá dúró, tá a ti fìmọ̀ ṣọ̀kan tẹ́lẹ̀, tó jẹ́ pé everybody rí Sunday Igboho as olórí ogun, tá a sì rí bàbá Bánjí Akíntóyè as bàbá tó jẹ́ pé chief coordinator everything. But Dúpẹ́, it wasn't all go well with her. Kò tẹ́ lọ́rùn bóyá jẹ́ pé àwọn méjèèjì láyé fi acknowledgement sí, wọ́n acknowledge àwọn méjèèjì. She now wanted to become a leader at all cost. Ó ní láti pín group yẹn. Àwọn kan tẹ̀lé, ó yan PA. Ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀? Ìyẹn náà jẹ́ PA. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lo channel woman yẹn láti fi air program. Wọ́n pera wọn ní Omi Ìnira 2022. Ìṣe ló wá jẹ́ pé látijọ́ tọ́pọ̀lọpọ̀ tí ń tẹ̀lé, ẹni tó ti rí ikú he òjijì he lẹ́yìn Dúpẹ́, ó ti pọ̀ táyé tí ò ló ń kà mọ́, torí gbogbo instruction tó ń fún àwọn èèyàn, instruction tó máa tètè rán wọn sínú sàárè ni. Obìnrin yìí wò ṣùṣùṣùṣùṣù, ó ní káwọn èèyàn lọ sí police barrack, army barrack, kán lọ máa rí flag Yorùbá Nation mọ́ bẹ́ẹ̀, kán dẹ̀ máa sọ fáwọn ọlọ́pàá yẹn àtàwọn army pé kán vacate ibẹ̀ yẹn, Yorùbá Nation ló nílẹ̀. Gbogbo àwọn tó ṣe bẹ́ẹ̀ pátá, àlọ́ wọn la rí, àràbọ̀ wọn dọ̀la. As if that was not enough, ní last year May, woman tún sọ fún àwọn kan, ó tún fún wọn ní instruction kí wọ́n lọ sí radio station kan nìbàdàn, kí wọ́n lọ gba ibẹ̀ torí Yorùbá Nation ló ní, kí wọ́n lọ announce wípé àwọn ti gba Yorùbá Nation. Tí coup bá fẹ́ bẹ̀rẹ̀, n tó bá ti lè mú yín gba mass media, ẹ ti win coup. Tẹ́ bá ti lè seize mass media, tẹ́lẹ̀ ti lè make broadcast, kí ló tó kù ń bẹ̀? Kò sí nǹkan kan tó ń jẹ́ coup ju nǹkan yẹn lọ, kẹ́ ẹ gba mass media. Àwọn tó gọ̀ náà lọ lọ bẹ̀, wọ́n wọ singlet tán fi ń ṣe intersport, wọ́n kọ Yorùbá Nation Police, Yorùbá Nation Army sí lára. Wọ́n wọ àwọn costume rọ́tán náà yẹn, wọ́n wọ̀ lọ sí radio station. Lóòótọ́, wọ́n lé àwọn ará radio station jáde, wọ́n gba radio station. Kódà wọ́n tún announce báwọn ti gba Yorùbá Nation, Dúpẹ́ Onítìrí ló lórí àwọn. But thanks to the military and other securities tí wọ́n wà lọ́yọ̀ State, oníkálukú sáré mobilize, wọ́n dẹ̀ apprehend àwọn ènìyàn. Ìtoríkúhe inú wọn náà tún ti wà, àwọn èèyàn náà tún rí kúhe. Ìgbà tó di yí àyè again, gbogbo àwọn tí mò ń sọ, Ìdúpẹ́ said nothing to them o. Kì ṣe pé ó ràn wọ́n lọ́wọ́ o, kì ṣe pé ó lo agbára ẹ̀ láti yọ wọ́n kúrò ní ìgbèkùn. No, wọ́n ń kú sí túbú ni o. Tán bá ti kó wọn, tó bá ti rán wọn lọ suicide mission, kí ni ìyàtọ̀ Dúpẹ́ àti Boko Haram? Àwọn èèyàn náà ní káwọn èèyàn kan yin bọ́ǹbù, kan so bọ́ǹbù mọ́ra, Tán bá débi tán ti fẹ́ ṣe kán detonate kí gbogbo wọn burst dànù, àtàwọn tó wà ń bẹ àtàwọn náà kán já kúlùkùlù. Instruction táwọn náà fún àwọn èèyàn nìyẹn. Wọ́n dẹ̀ ráwọn èèyàn tẹ̀lé wọn. Àwọn èèyàn náà dẹ̀ mọ̀ pé àwọn ò ní bọ̀, wọ́n lọ kú. Kí wá ní ìyàtọ̀ àwọn yẹn pẹ̀lú Dúpẹ́? Dúpẹ́ instruct wọn kí wọ́n lọ gba radio station nínú coup. Èmi ṣiṣẹ́ yẹn rí nínú coup. Gbígba mass media is the grievous ẹ̀ṣẹ̀ nínú coup planning, because it's one of the tools tí wọ́n fi ń gba, tí wọ́n fi ń plan coup, tí wọ́n fi ń succeed. If you are able to seize radio station or television station tó dẹ̀ fi announce, ó tiẹ̀ kéré tán, ẹ̀ sì ṣèjọba ẹ̀ ń jọ kan ọjọ́ 2 kan tó lọ re-strategize wá. They succeeded in evading the TV's house, bóyá radio station dẹni, kó tó di páwọn yẹn wọ́n alert security kan tó wà kó wọn bẹ̀. Ìtókù ti kú gbénú wọn, agbọ́pọ̀bìnrin tán mú mọ́ wọn ti kú. That was last year May. This year, bóyá March or April, Dúpẹ́ tún mobilize àwọn èèyàn. Bá a ṣe sọ yẹn, òun kì í yọjú o, wọn lè róhun mú o, torí kò sẹ́ni tó mọ̀bí tó wà. Kò yàtọ̀ sí Terminator téèyàn tẹ́yìn ò kì í fojú rí. Dúpẹ́ tún ṣe buge, ó bù ṣe gàdà in collaboration with Ìjìnlẹ̀ Pampas àti Saheed Ọmọbọ́tà of blessed memory. Wọ́n rán aṣọ army àtìyàwó senator kan náà, torí gbogbo ilé senator yẹn, gbogbo ilé woman yẹn ni wọ́n wó tán. She is based in US, but ilé tó ní nìbàdàn wọ́n wó kanlẹ̀, torí bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe ẹ̀nà hibernate sí. Now, gbogbo wa náà ti mọ àwọn ọ̀tàn yẹn. Mo mọ̀ọ́mọ̀ máa ṣí wá kó ní kálukú wa lè mọ̀ pé àfi kí Yorùbá fìmọ̀ ṣọ̀kan nìkan lọ́nà tá lè lọ́nà àbáyọ. Ẹ̀rí báàjì táwọn wò tẹ́ ń wò yẹn, gbogbo tí wọ́n gbà lọ́wọ́ àwọn tó ń operate lọ́dún yìí nìyẹn. Nígbà tó yá, wọ́n bù ṣe gàdà. Dúpẹ́ ṣe gegere lórí gegere. Ó commit the highest level of treasonable felony. Ó ní káwọn èèyàn ò máa lọ sí secretariat kan lọ lé governor jáde àti gbogbo àwọn tó bá wà secretariat. Ó ti kọ́ ṣèkan lẹ́kọ̀ọ́, ó mú lẹ́tà lọ secretariat ní pé kán vacate, but tọ̀yọ́ State, ó ní kán ṣàyà gbàǹgbà ní tán dẹ̀ wọ uniform. Wọ́n wọ uniform Yorùbá Nation Army, tán dress wọn, tán wọ full regalia, after tí Dúpẹ́ ti gba $1 million lọ́wọ́ àwọn followers ẹ̀. Ibi tí mo wá lọ ni mo dé yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ṣe ni Dúpẹ́ àtàwọn èèyàn ẹ̀ ni wọ́n tún àgàgà látijọ́ tó ti declare wípé àwọn ti declare Yorùbá Nation, Adélédè ti dúró. Látijọ́ náà, àgbóhùn Dúpẹ́ ń ta mọ́, àgbóhùn Dúpẹ́ ń ta mọ́. Àwọn ẹni ẹlẹ́ni níjọ́ kẹta tún kówó tún rán wọn lọ pé kán lọ sí secretariat, kí wọ́n lọ declare state country, kán sì lọ lé governor jáde. Àwọn yẹn náà gọ́ọ̀gọ̀ọ̀gọ̀ọ̀gọ̀ọ̀gọ̀, wọ́n wọ uniform tí wọ́n rán fún wọn, wọ́n sì gba secretariat lọ́bàdàn lóòótọ́, kó tó di pé ọwọ́ tó gbogbo wọn. They are 27 in number tọwọ́ tó tí wọ́n kó. Picture wọn lẹ̀ wò yìí, tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin. Ibi tí mo wá lọ rèé. Ní ọjọ́ kẹta tí incident yẹn ṣẹlẹ̀, Ìjìnlẹ̀ Marcus jáde, ó wá fọ́nbù lórí ayélujára wípé bóun ṣe wà yìí o, àwọn ti rí àwọn tí wọ́n kó nìbàdàn, wípé ìjọba gun ẹ̀rù ń bà wọ́n, torí pé ìjọba mọ̀ pé lóòótọ́ làwọn ti gba Yorùbá Nation. Kíní kan dẹ̀kú bí ẹrù fọyín mímọ̀ tó máa sọ́ra jù ní èmi àti ẹ̀.
Tó kórùngbọ̀n hánu bíi tòbúkọ tí wọ́n pè Ládélé. Bó bá ní picture ẹ̀, bá mi ṣú ẹ̀jọ̀. Wọ́n níyẹn ni president and commander in chief of the kí náà pera wọn náà, dry. Ó ní governor general, ó ní president general dry tí wọ́n dá sílẹ̀. Wọ́n wá ń fọ́n bù pé ìjọba gan ẹ̀rù ń bà wọ́n o, torí pé wọ́n ti rí i pé àwọn táwọn kó yẹn, United Nations bọ̀ wá gbà wọ́n lẹ̀. Wọ́n sì interview àwọn tí wọ́n kó ní kọ̀ọ̀kan. Wọ́n ní Dúpẹ́ sọ pé gbogbo bẹ̀yẹn ní CCTV camera ti wà tí United Nations fi ń monitor àwọn, pé United Nations wà lẹ́yìn àwọn káwọn máa nìṣó. Bí èèyàn bá tiẹ̀ kàwé, ṣe báwọn bàbá wa ka ọgbọ́n orí mélòó ló kàwé náà? Àwọn bàbá wa wèrè ò lè tì wọ́n bẹ́ẹ̀ káwọn náà lọ, ká tó wá sọ pé àwọn tó nífọ̀n lè kan náà sìn tí wọ́n tẹ̀lé Dúpẹ́. Jẹ́jẹ́ wá mọ̀ pé mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, báwọn ti last year ṣe rí ikú he, àwọn tí Dúpẹ́ tì sí jẹ́ ẹkùn ní yíyá yìí, àwọn náà má tó ti rí ikú he. Despite pé Ìjìnlẹ̀ Marcus ń sọ pé turkey pẹ̀lú chicken ni wọ́n ń jẹ pẹ̀lú ẹ̀fọ́ rírò àti semo, olótẹ́ẹ̀lì kan ni wọ́n kó wọn sí, péjọba ń bẹ̀ wọ́n ní pàápàá. Mo gbọ́ lórí program wọn, mo sì fi hàn gbogbo èèyàn. Ẹnìkan nínú àwọn tí wọ́n gbé nílé Sunday Igboho tí à ń pè ní Omíyalé, nígbà tó Omíyalé náà gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣé Ìbàdàn ló ń gbé, òun náà sì jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ọmọ Ìbàdàn ni. Ó tẹkọ̀ létí, ó gba Agodi prison lọ nílùú Ìbàdàn. Nígbà tó débẹ̀, kúkú ló kan gbogbo àwọn tí wọ́n kó nílẹ̀ lẹ̀ nínú prison yard ń bẹ̀. Di bí mo ṣe ń sọ yìí, Dúpẹ́ Onídìrí ò sọ kó sí àwọn ènìyàn. Ohun tó wá ń bà mí nínú jẹ́, tó yà mí lẹ́nu ni pé dení a sì ráwọn tó dúró sẹ́ẹ̀ tí wọ́n ní Ìgbòho olè ní, bàbá Bánjí Akíntóyè olè ní. Bí mo ti wá ń bá yín sọ̀rọ̀ yìí, lára àwọn 27 tí wọ́n kó ní ìjọ burúkú èṣùgbò mímú yẹn, ẹnìkan ti jọ lọ́run nípè inú wọn. Àwọn tó kù, wọn ò jọ èèyàn mọ́. Ohun tó tún wá yà mí lẹ́nu pátápátá ni wípé àwọn ilẹ̀ ń wò yìí o. Ohun tó tún wá yà mí lẹ́nu ni wípé Dúpẹ́ tó rán wọn ṣẹ́ kò tún gba lọ́ọ̀yà fún ẹnikẹ́ni nínú ìfá wọn tiẹ̀ láwọn rí wọn, wọ́n àbádọ́ wọn síbẹ̀, wọ́n àbádọ́ wọn síbẹ̀ ni. Gbogbo wọn, 99% wọn ní òní lọ́ọ̀yà náà rówó gba lọ́ọ̀yà tọkàn àbádọ́ wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Dúpẹ́ gba independent ni, ládùúrú gbogbo owó táwọn ẹni yìí ti dá fún Dúpẹ́, kò lè gba lọ́ọ̀yà fún wọn. Wọ́n kó wọn lọ sí kóòtù lánàá. Judge ó wà forced láti adjourn case yẹn. Àwọn a lè bẹ̀rẹ̀ hearing báyìí, àwọn arábí yóò rí lọ́ọ̀yà. Àṣẹ̀wárí náà lọ́ọ̀yà tó ń volunteer póun àṣìṣe yẹn fún wọn lọ́fẹ̀ẹ́. Àrínú wọn tó ní kán gbà wọn láyè káwọn kan tàtà àwọn ẹbí àwọn káwọn lè rówó gba lọ́ọ̀yà. My question now is that where is Dúpẹ́ Onídìrí and where is Ìjìnlẹ̀ Marcus? Where is Black Lion àtàwọn tó kù tí wọ́n bú Sunday Igboho lánàá? Where are they today? Àtàwọn míì náà, àti àjàkálẹ̀ àrùn, àti yàkẹ́sẹ̀tì, àti gbogbo àwọn tó kù tán bú Ìgbòho, tó ń support Dúpẹ́ Onídìrí, where are these people today? Tani victor? Tani victim? Who is victor? Who is victim among the two of them? Ṣé Dúpẹ́ ló win ni, bàbá Bánjí Akíntóyè ló win ni, àbí Sunday Igboho? Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé rọ́, ojú mímu ẹ̀kọ́ ti fojú mímu hàn tó ní kálukú wa ti rí báyìí.
Kò sẹ́ni tó tẹ̀lé Ìgbòho tó rí kú òjijì he so far látijọ́ tá a ti ń sọ̀rọ̀ Ìgbòho àbátọjọ́ tá a ti ń tẹ̀lé, torí pé Ìgbòho òórùn àwa ká lọ ṣe tí ó pa wá sáyé. Bàbá Bánjí Akíntóyè ò fi instruction kankan sílẹ̀ wípé ẹ lọ ṣe báyìí tí ìjọba fi lè ronú pé ẹ fẹ́ dìtẹ̀ gbàjọba ni. Tí Ìgbòho bá tiẹ̀ máa gbégbèsè kan, òun lẹ́ẹ̀rí fún rẹ̀ tí ó ti àyà ara ẹ̀ sí i, kì í ti àwọn èèyàn sí i. Tó bá jẹ́ pé Ìgbòho fẹ́ ṣe ni, lẹ́tà tó fọwọ́ ara ẹ̀ mú lọ sí ọ̀dọ̀ prime minister, á ti Kóìkì sí i, á ti nínú àwọn coordinator yẹn sí i, òun fúnra rẹ̀ ò ní yọjú sí UK bọ́, torí pé olódodo ó máa ń nípọn láyà bí ìrà. Olódodo máa ń dúró sídìí òdodo ẹ̀, ó sì máa ń kú sídìí òdodo ni. Àti pé ntọ́ lọ ń bá pè ránṣẹ́, tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá wà fún, á máa ṣe nǹkan tó tọ́ lásìkò tó tọ́ ni. Gbogbo ẹni tó ń tẹ̀lé Sunday Igboho pátá, kò sí mission ní ikú kankan tí wọ́n ever instruct wa pé ká lọ ṣe. Gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé Igboho pátápátá, gbogbo wọn ni wọ́n ní làákàyè délẹ̀, both home and abroad. Ṣùgbọ́n a kàn discover pé gbogbo àwọn tó ń tẹ̀lé Onítìrí, ó ti kó ìfun wọn sínú gbá, ó ti dàgbà. None of them can sit down and think deeply láti ronú ara ẹ̀ wò pé à ń pín Yorùbá sí méjì lélẹ́yìí, kí ló dé tá a máa báwọn ẹni ṣe rárá o. Bàbá dúdú ní bọ́ǹkà, bàbá ẹlẹ́jú dúdú, bàbá oníbàbà náà bá wí yẹn o, ní bàbá tó fi owó orí jà fún inú ìlú ẹ̀. Fúlàní ń pa kúkúrú, wọn ń pa gúngùn, kò sí ìtókàn àwọn Dúpẹ́. Ìtókàn wọn ni pé ẹ dẹ̀ máa wo gbogbo àwọn tí wọ́n tì síjà kú yìí o, gbogbo wọn ni Dúpẹ́ ti gbowó lọ́wọ́ wọn yíká. The latest one nísìn làwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó yẹn, ìkan ti gbẹ́mìí mì nínú wọn. The next adjournment, ta ló mọye tó tún máa ti kú nínú wọn? Wọ́n á dẹ̀ wà sórí platform ara wọn, wọ́n á máa pa irọ́ tí ò bò wọ́n nídìí wípé turkey chicken làwọn ẹni yẹn ń jẹ. Ẹ jẹ́ n kà fún wa. Yorùbá Nation agitator dies as 27 others appear in court. A member of the Yoruba Nation agitators, Adejumo Abdulateef, has died in custody while 27 others were arraigned at Court 3 of the Oyo State High Court, Ring Road, Ibadan, Oyo State, on Wednesday, ìyẹn ní àná. Officials of the Nigeria Correctional Service informed the court of Latif's death when the suspects were brought for arraignment. The deceased was the 18th defendant in a case between the Oyo State government and the accused persons who were operating under the aegis of Yoruba Nation agitators. Ohun tó kàn dùn mí ni pé àwọn èèyàn ò mọ ìyàtọ̀ Yorùbá Nation agitation pẹ̀lú òmìnira 2023. Àwọn ẹni yóò pera wọn ní Yorùbá Nation agitator, òmìnira 2023 náà pera wọn. Táwọn writers bá fẹ́ ṣe dáadáa ni, they suppose not to write Yorùbá Nation agitators, they suppose to write òmìnira 2022. 2022 làwọn ti gba Nàìjíríà náà, ti gbalẹ̀ Yorùbá. So òmìnira 2022 náà pera wọn, wọn ò pera wọn ní Yorùbá Nation agitator. The deceased was okay. The Punch report that the suspects are on trial for invading the government secretariat at Agodi, Ibadan, on April 13th, 2024, to declare the Sovereign Republic of Yoruba Nation dry. The case with suit number 1/51C51C/2024 Was presided over by Justice K.B. Olawoyin. The defendants on trial include Adeyemo Peter, Adeyemo Joseph, Baba àtọmọ, Amos Ogundeji, Ayanwale Rafiat, Olalere Matthew, Ismail Peter, among others. The suspects were charged with five count charges, including conspiracy, unlawful possession of arms, of firearms, unlawful assembly, treasonable felony, and treason. Hey, hey. The case is being prosecuted by the state government's team, led by the Director of Public Prosecution, S.O. Adeoye. According to the charge sheet, the offense is contrary to and punishable under Section 37(2) of the Criminal Code, Cap 38, Volume 2, Laws of Oyo State 2000. When the case was brought before the court, the arraignment could not proceed. Ẹ máa gbọ́n tó fà á o. Because the majority of the defendant did not have legal presentation, were legal representation. Kò sí ìtò ní lọ́yà, ní majority wọn ò ní lọ́yà. If it is true, kí ló dé tí Dúpẹ́ ò gba lọ́yà fún gbogbo wọn? Adébọ́lá Ògúngbè represented the third, fourth, ninth and 12th defendants, while Tolúwaláṣẹ Ògúndèjì represented the 15th defendant. However, two lawyers, Yomi Ogunlola and Ese Thani, who were present in court, volunteered to represent all other unrepresented defendants. Àwọn lawyers méjì náà kàn rò lọ́kàn ara wọn pé ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́ voluntarily o, a represent gbogbo wọn. Wọn kò sì mọ ibi tọ́rọ̀ wọn máa já sí. The sixth, 23rd and 24th defendants informed the court that they will contact their family to engage lawyers to represent them. In his ruling, Justice Olawoyin adjourned the case to 6th, 8th and 13th November for arraignment and hearing. Mo retí kí n gbọ́ pé Dúpẹ́ Onítìrí has contacted, has communicated that she will or she would hire lawyers to represent them very soon. A gbọ́ kankan. Kì í sọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ni mo fẹ́ sọ, bọ̀ mo kàn fẹ́ sọ kí gbogbo wa lè mọ̀ wípé arákùnrin tí wọ́n ń pè ní Sunday Igboho kì í ṣe ẹni tí àbùkù kankan lè bá. Kò ṣeé farawé, kò ṣeé takò, kò ṣeé dìtẹ̀. Ẹni tí ọ̀rọ̀ mi bá yé, tó bá ń ka ìwé, tó ka ìtàn nípa àwọn ànábì Ọlọ́run tàbí nípa àwọn tọ́lọ́run ti rán níṣẹ́ rí, kò ní ever bá wọn dìtẹ̀ Sunday Igboho. Do you know why? Bọ́mọkùnrin yẹn ṣe wà yẹn, ààbò Ọlọ́run tó wà lórí ẹ̀ kì í ṣe kékeré. Tó bá ń bínú, Ọlọ́run á máa bínú sí tọ̀hún. Ó fọlọ́run búra, nítorí pé gbogbo ẹ̀dá tó bá ti ń lọ gba ẹ̀mí èèyàn là, Ọlọ́run máa dunnú sírú àwọn ẹni bẹ́ẹ̀. Ìrànlọ́wọ́ Ọlọ́run máa bá rú àwọn ẹni bẹ́ẹ̀. Gbogbo àwọn tó bá wá tákù wọn, jàlàjàlà ní máa gbẹ̀yìn irú wọn. Saheed ọmọ bọ̀tà, ó jẹ ó mu lọ́ndà Sunday Igboho. All of a sudden, ó kàn yàbìrì ni. Mi ò fi kú yọ o, má fi kú yọ, má fọ̀run yọ mí, gbogbo wa là ń lọ bọ́, gbogbo wa náà la rí gbẹ̀yìn ẹ̀. Mo mọ̀ pé nínú ara ẹ̀, á padà regret kó tó kó láyé pé òun dẹ̀ dalẹ̀. Gbogbo àwọn tí wọ́n gbógun ti àwọn ànábì Ọlọ́run tàbí àwọn tọ́lọ́run rán níṣẹ́, gbogbo wọn làwọn ànábì Ọlọ́run yẹn padà rẹ́yìn. Musa aleyhi salam, Fìrìhàn dúró tì ní sẹ́ pé kò ní rọ́nà lọ́sẹ̀. Fìrìhàn dẹ̀ ní agbára, ó lọ́mọ ogun. Kí ló wá ṣẹlẹ̀? Ọlọ́run ti mú ẹ̀bọmi ní nínú omi tọ́lọ́ ti ra tó ti la Bani Israel, Israelite àti àwọn ọmọlẹ́yìn Musa àti Musa fúnra ẹ̀ tá a mọ̀ sí Moses.
Inú òkun tó ti là wọ́n, inú ẹ̀ náà ni Ọlọ́run pa Fìrìhàn sí, Fáráò. Ẹlẹ́yà tó máa máa gbẹ̀yìn gbogbo wọn rèé tí wọn ò bá padà wá kí Yorùbá jẹ́ ọ̀kan. Káwọn èèyàn mọ̀ pé Dúpẹ́ is never a real person. Kò real. Dúpẹ́ is never real. Gbogbo halẹ̀ tó ha máwọn èèyàn, ẹ pè mí 419, ẹ pè mí ní kíní, gbogbo yín la máa arrest. Kí ló wá tí ì ṣe? Kí ló wá ṣe fún wọn dọ̀la? Ohun tó ṣe dà? Àwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n ń gbọ́ instruction ẹ̀ la gbọ́ bọ́ ṣe ń tó ń gbẹ̀yìn wọn yìí. Ayé ò tiẹ̀ sọ tàwọn tó lọ gba radio station mọ́ o. Ayé ti gbàgbé àwọn yẹn o, and they are still there in the custody. The same Ìbàdàn, èyí tó tún máa gbé yọ lọ́dún yìí sì àti ìmọ̀ tàbọ̀dún tó ń bọ̀, ó fẹ́ kátẹ́gùn fẹ́ sí èyí tó ṣe kọjá ni. Ọdún yìí náà tiẹ̀ ló gbé táwọn tó máa lọ gba. Ọdún yìí ló ní kó lọ gba secretariat, àmọ́ tó máa gbé yọ next year. Last year ló ní kó lọ rí flag. Oríṣiríṣi òyìnbó dẹ̀ ló ń fún un. Ó gbóyìnbó jẹ́ àwọn òyìnbó lọ pàápàá ní Dúpẹ́ onírọ́, òun àtàjàkálẹ̀ àrùn. Wọ́n ní àwọn cohort tó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn ti yà pátápátá, ó ti kúrò ní láì yẹn pátápátá tiẹ̀, ó ti lọ jókòó sí TikTok. Wọ́n ti jọ tán àwọn èèyàn débì kan, ìyẹn ti yà padà lẹ́yìn wọ́n gbòòrí pé yíhun lẹ́pọ̀n sẹ́yìn. Ó dáa tó yẹ kó rí bẹ́ẹ̀ nù. Ó gbé ìjìnlẹ̀ Pampers, ilé ilẹ̀ maggot àti black rat, ó gbé gbogbo àwọn yẹn mọ́ra. Ó yá da ìgbà arábìnrin yára kó dà wọn nù yẹn náà yà nísìn TikTok ló tún bá kiri. Mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ pé bàbá Òbí ó ní ẹni tọ́lọ́hun fẹ́ lọ́lọ́hun máa ń yàn, ẹni Ọlọ́hun fẹ́ lọ́lọ́hun yàn o. Ọlọ́hun dìídì yan Ìgbòho, ó wá mọ̀ọ́mọ̀ lọ gbérù bàbá Bánjí yẹn dìde láti sọ pé ọmọ ẹ tí mo fún ẹ rè, bàbá máa bá ń tì lẹ́yìn. Ìgbòho ní bàbá mọ́ láti kékeré, ṣùgbọ́n ó padà ní bàbá láyé báyìí. Fúnrú bàbá Bánjí láti sọ pé dandan nígbà tí wọ́n gbé Ìgbòho tán bá fi Ìgbòho lẹ̀, òun ò ní kó ń bẹ̀nẹ̀. Bàbá yẹn dẹ̀ kẹ́rù ọdẹ lọ jókòó tì lóòótọ́. Bàbá tó bíyàn ló lè ṣe bẹ́ẹ̀. Bàbá tó bíyàn míì gan ò lè ṣe. Aláwa Yorùbá, a kì í ṣẹni tí ń dìtẹ̀ gbàjọba. Àwa Yorùbá kì í ṣe onípàlẹ́, àìṣe oníjàgídíjàgan. Ẹ wo gbèsè tí Ìgbòho gbé yẹn, ẹ wo bó ṣe mì ìjọba gbòlògbò ẹ. Ó ti yẹn ti ó ti so ìgbésẹ̀ yẹn ti register agitation yẹn sí ẹ̀mí, ó ti register táwọn èèyàn fẹsẹ̀ ní ìjọba pé Yorùbá nídìí nǹkan yìí. Fine, ìtọ́ ṣe yẹn, bíjọba ò bá tiẹ̀ gbà kí Yorùbá lọ, I know government will take redress. Ẹ ṣì máa wo tó máa gbẹ̀yìn péjọba Nàìjíríà ò ní react, irọ́ wọn á react. Inú kan padà fìtìjú ránṣẹ́ sí bàbá Bánjí Akíntóyè, ẹ wá jókòó, ẹ jókòó dáa lọ, kí lẹ fẹ́? N tó sì máa padà gbẹ̀yìn ọ̀rọ̀ yẹn nìyẹn, because tó bá tó lọ gbégbèsè míì bí irú tó gbé yẹn, kò sọ mọ́ United Nations máa pe government wa. Ẹ wá wò ta ló kù, last man standing, Ìgbòho ni. Ah, ọmọlọmọ wọ London alẹ́ yìí tẹ́ wà London láti last week, inú mi kàn dùn sí yín, mí kan tí ẹ mọ tí mo lè sọ fún yín. Láàárọ̀ yìí tí mo kírun, mo sì fi yín sínú àdúrà. Ẹ wo, ẹ wo ìkúnlọ́wọ́ tí wọ́n ṣe fún Ìgbòho. Ẹnìkan sọ fún mi pé bàbá gbàgede kì í ṣe yẹn nìkan o, àwọn ò jẹ́ kí Ìgbòho ná kọ́bọ̀ tó fi bọ̀. Gbogbo ìgbà tó ti wà ń bẹ̀, àwọn òjò ná kọ́bọ̀. Towótowó, tàsìkò tàsìkò ni wọ́n fi gbà láyè. Wọ́n dẹ̀ dúró tì bí ìgbà pé ike ó dúró tẹni tó pọ̀n ni. Ta ló wá ṣẹ́kù? Àbòsí kì í lẹ́yìn, àbòsí kì í pọ̀, kì í dùn, kò dẹ̀ kì í pẹ́. Ṣùgbọ́n òdodo máa ń padà pọ̀, ó máa padà dùn, ó máa padà pẹ́. Ẹ wo Ìgbòho tó ń bú nìyẹn o. Wọ́n pè lórúkọ kan, Ìgbòho Kútọ́nù, Sunday Kútọ́nù, bàbá Bánjí ni bàbá dúdú dìbọn kà. Tá wá kù nísìn, ta ló kù lẹ́sìn? Ilé ẹjọ́ kan mọ̀ ká má gbọ́ gbúrẹ́gbúrẹ́gbúrẹ́ Dúpẹ́ ṣáàgbóhun ẹ̀ mọ́. Tó bá tiẹ̀ ṣe operate láàrin òun àtàwọn ẹgbẹ́ ẹ̀ ni. Ó rèé o, ẹnìkan tó rí kú henú àwọn ọmọlẹ́yìn ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ kù, ẹ̀ẹ́dẹ̀ rórí yín, kẹ́ ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, kẹ́ ẹ máa bọ̀ nínú main Yorùbá group tí gbogbo Yorùbá fọwọ́ sí, kẹ́ ẹ má ya kọ̀ǹdánù rẹ̀ sí, kẹ́ ẹ yé kúkú gbóná, kẹ́ ẹ yé rí kú gbóná he. Ẹni táànú ẹ̀ ṣe mí jù náà tán kó ń bàdàn, ó ní bàbá àtọmọ. Àwọn ẹni ẹlẹ́ni, condition ló sún wọn débi táwọn rò ní pé wọ́n ń pín oúnjẹ ń bẹ̀. Kódà bàbá yẹn má pò dání, ó tún mọ̀ ọmọ ẹ̀kan dání pé ìwọ náà máa bọ̀, wọ́n bá fẹ́mi wá fún wọn náà. Ó lóun lọ ọjà ni wọ́n fóun flyer. Ó bá wò pé program tán fẹ́ ṣe ń sẹ́kẹ́ kò kú yé. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá dàsìkò hearing, lágbára Ọlọ́run, irú bàbá yẹn á free. Tí bàbá yẹn bá ní substantial evidence tó lè fi substantiate claim ẹ̀, irú bàbá yẹn máa free. Ṣùgbọ́n kó tó free nǹkan, tá mọ iye ọdún tọ́rọ̀ wọn máa tó wọ judgement. Nígbà mo gbọ́ pé ẹnìkan kú, bàbá yẹn lọkàn mi kọ́ lọ ọ̀dọ̀ ẹ̀, torí is the eldest among them. Bàbá tó ti hewu lórí, ẹ rí pé kàn rí uniform lọ́rùn ẹ̀, kò bá wọn wọ uniform. Àlọ́ ọlọ́pàá ni bàbá tún lọ bi léèrè nígbà tí ó mọ ohun tó ń ṣe. Irú àwọn yẹn nìkan mo mọ̀ pé wọ́n sì ní hope. Ó ráwọn tó kù wọ́n bá pa wọ́n, wá gba life jail. Nígbà tí kì í ṣe pé ẹ̀ ní làákàyè, táwọn èèyàn rán aṣọ sí yín lọ́rùn tán ní kẹ́ ẹ lọ gbàjọba. Mi ò gbọ́ ríjọ́ mo ti dáyé mi. Nígbà tẹ́ ẹ̀ kì í ṣológun. Ẹ jẹ́ káwa Yorùbá, bá a ṣe máa máa ṣe la ṣe ń ṣe yìí. Ẹni tó bá rí i pé kò fast, òun fẹ́ gbé idà àti òun fẹ́ gbébọn àtọkọ, ẹ jẹ́ lọ, kó lọ wájú. Yorùbá tiwa kì í ṣe bẹ́ẹ̀. Ẹnu ẹnu tá a fi ń jà láàfin máa jà yìí, àti action tó dẹ̀ wà lawful. They will never take unlawful action. Ẹ máa declare sit at home, ẹ máa lọ burn kínní, ẹ máa lọ jókè. No, we don't do that. Ẹni bá fẹ́ ṣe bẹ́ẹ̀, kó lọ́dọ̀ Dúpẹ́. Ẹ wá wo nígbà bàbá oníbàbà, bàbá Bánjí tún jáde bí ẹ̀mẹ́ta: "Dúpẹ́, Dúpẹ́, ọmọ mi, jọ jọ jọ, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀." Ṣé ẹ mọ̀ wọn kì í ní ká dẹ́tẹ̀ má dẹ́tẹ̀ ẹ, kó dẹ́tẹ̀ tó bá lè dànù gbogbo ẹ gbóhùn wọn mọ́ tó gbọ́dọ̀ dùn kóhùn sọ pé bí báyìí lòun wà, kíjọba wá pọ́n nígbà tí declare wanted láti gbọ́n pa Dúpẹ́ mọ́. Bó bá tiẹ̀ operate láàrin àwọn tó jọ ń parọ́ fúnra wọn ni. Mo kàn fẹ́ kí gbogbo wa mú àmọ̀dájú ni wípé Ọlọ́run wà lẹ́yìn wa, Ọlọ́run wà lẹ́yìn Sunday Igboho. And then ìgbésẹ̀ tán gbé last yìí, ah, ó ti rìn, kódà ó fly aeroplane lọ. Àti ìmọ̀ọ́mọ́ wo ló fẹ́ bí? Torí pé tẹ́ bá gbọ́ fire on the mountain, rán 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 rán, ó ń lọ̀rọ̀ yẹn o. Ìwọ̀nba wọn tán kàn wọlé lọ ṣe lọ́dọ̀ prime minister yẹn, àròkò ńlá ni wọ́n pa. Kò ní yà mí lẹ́nu lọ́la, kì í Ṣọ̀la tilẹ̀ máa mọ̀ yìí, tí n bá gbọ́ pé Nigeria government padà pé àwọn tí wọ́n wà nídìí Yorùbá Nation agitation or Yorùbá Nation self-determination, tí n bá gbọ́ pé wọ́n pè wọ́n lọ́la pé kọ́ máa bọ̀ kàn wá bá wọn dialogue, I wouldn't be surprised. Ṣáà pé Dúpẹ́, wọ́n lè pe Dúpẹ́. Kélé jẹ́ ẹ̀kọ́ fún oníkálukú wa náà. Ẹ wo àwọn tó dìtẹ̀ tí wọ́n lọ tán fi gbowó lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ tán lọ, ẹni parọ́ mọ́ parọ́ mọ́, gbogbo wọn ti ń wọ́nú àti padà wá sí.
Gbogbo wọn ti ń gbọ́ yìí. Ẹ̀yin náà kúkú mọ tán pera wọn tán dáṣọ jọjọ tán lọ Àbújá. Kí náà bá bọ̀? Òfojọ́ kejì ọjà kọ́bọ̀ wọn ò rí, wọn ò rí wọn náírà. Èèyàn kì í dalẹ̀. Gbogbo ẹni bá dalẹ̀ ò ní dalẹ̀. Mo mọ̀ pé ìtókù nínú wọn yẹn sìn á ti ródòdó, a máa blame rẹ̀. Kò sí nǹkan kan, kò sẹ́nikẹ́ni tó sọ ilẹ̀ Yorùbá pé kẹ́ ẹ lọ dìtẹ̀ gbàjọba. Bọ́n ṣe ń ṣe kọ́ yẹn. The whole world ní self determination ti ń wá, but it's not by treasonable felony, no. Bọ́n ṣe ń ṣe kọ́ yẹn. Sùúrù ni wọ́n fi ń gba ọmọ lẹ́nu nínú èkùrọ́. Ẹ wá sọ pé dandan àfi kán máa lọ, ẹ lọ secretariat, ẹ lọ reclaiming, ẹ reclaiming. Ó sọ àwọn òyìnbó yẹn tó pọ̀ gan. Ó sọ àwọn òyìnbó yẹn tó pọ̀ táwọn náà ń kíra wọn kú oríire. Gbogbo àwọn tó wá kíra wọn kú oríire lánàá dà? Kí ládélé adelé tán mú wá? Kí ló tí ì ṣe so far? Níbo ló wà gan tá mọ ibi tó ń gbé? These people are just collecting money from their blind followers. Àwọn tó dẹ̀ tẹ̀lé wọn, tẹ̀lé wọn blindly ni. Àwọn tó ní nǹkan ṣe, ẹ wo gbèsè tí wọ́n ń gbé lọ́tún lọ́sìn, ẹ wo achievement wọn. The whole world is talking about them now. Who knows Dúpẹ́? Ṣé CNN dárúkọ Dúpẹ́ rí? Àbí BBC ló dárúkọ ẹ̀? Wọ́n bá máa dárúkọ ẹ̀ gan, criminal ni wọ́n máa pè, because nǹkan tó ti àwọn èèyàn lọ commit yẹn is a crime. Declare tó nǹkan declare tàrí tàrí kíní ẹ̀ tó ṣe crime ni. So kí ló kù? Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mò ń bọ̀, ẹ̀yin èèyàn, ẹ má bínú, mo sọ pé mò ń bọ̀ lẹ́ẹ̀kan. Nǹkan yan o. Ìyá Surprise ni mo tún rí o. Ìyá Surprise ló tún gbọ́mọdé o. Ṣé ẹ rántí obìnrin náà, ìyá Surprise, obìnrin tí ihò wà ní heart ọmọ wọn tí wọ́n wá níbi bóyá bí June or July yẹn, ní kò pẹ́ tá a bẹ̀rẹ̀ iṣẹ́ ìyá Joshua? Bẹ́ẹ̀ ni, tẹ́yìn èèyàn dẹ̀ bá mi dáwó fún. Àṣekàn ọ̀tí ẹ̀ tí lọ ṣe operation yẹn rárá. Ọmọ náà ti wá gbẹ́ ẹ, kódà àyà ẹ̀ ti ga gbàgbàgbàgbà ni mò ń gbọ́ lẹ́yìn ilẹ̀kùn ni mo ṣe mọ̀ọ́mọ̀ sọ pé mò ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn náà. Máa dé ta ohun tí mo rí rèé o. Ta ni ẹ? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ ló ná. Kì í ṣe woman kan pè ní àwọn kí ló ṣẹlẹ̀? Ẹ dìde, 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 kí ló dé?
Ojúlẹ̀ ní ẹ̀sán lórí. Lórí ọ̀rọ̀ mi fẹ́ mi lọ ní
Ẹ má sílẹ̀ àti
ẹ̀sán lórí.
Kí ló ṣẹlẹ̀, madam? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tí wò wá síṣẹ́?
Mi ò mọ̀ pé mo pẹ́ bí tí mo lọ. Kò jẹ́ ká sùn mọ́jú, ókè mọ́jú rẹpẹtẹ báyìí.
Báwo lẹ sẹ́yìn náà lẹ jẹ́ kẹ́ran wọlé báyìí?
Ní àgbà tí a fẹ́ sí gèètì.
Àwọn àlóògbé ètò gbé bọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ní ọ́fíìsì. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ní ọ́fíìsì. Kó má lọ dáwọn tó fẹ́ wá jí wa gbé àbí wọ́n wá dalẹ̀ sílẹ̀ máa bọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo ti
So ẹ tí ì ṣe operation yẹn?
Mo ti wá owó yóò tí pé láti jọ ìní. Ó 50 million lálẹ́ ìdí 50 million lálẹ́ ìdí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti tí ní 8 million kú 7 million tí àwọn ẹjọ́.
Hello?
Ọmọ mi ò kọ́lé láti jọ yìí.
Ẹ ṣe sùúrù, ẹ má pa ẹ wò. Ó ti tó, ti tó, tó surprise.
Ọmọ mi ò kọ́lé láti jọ yìí.
Ọmọ ìtìrú o.
Ẹjọ́ ṣàánú mi.
Madam, wo lọ sílẹ̀kùn fẹ́ràn ẹ̀ dà kó lé lé dànù síta.
Ẹjọ́ ṣàánú mi.
Ẹ jọ, madam, madam, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù náà. Ẹ ṣe sùúrù náà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, madam, ẹ ṣe sùúrù. Ṣé ẹ̀yin tẹ́ ń record? Ṣé ìwọ tí mọ̀ kàn ń bọ̀ tẹ́lẹ̀ ló fi record?
Nígbà tí mo dẹ̀ ń gbáriwo géètì mi dẹ̀ mọ́ àwọn tó wà lẹ́nu géètì mi.
Ló bá yà tọ́ kámẹ́rà. Tó bá dáhùn tó máa wá ká wa mọ́ ni.
Ẹran yóò tí jáde, owó tí ó yáyá bá tilẹ̀kùn yẹn. Ìyá Surprise, ìyá ẹ ṣe sùúrù.
Mo mọ̀ pé mo ti wá ní.
Ẹ ti dé, ẹ ní sùúrù. Ṣé bẹ́ẹ̀ ti dé gbàgede mọ̀? Ẹ má worry, ó ti tó, ti tó Surprise. So bí ìmọ̀ pé ẹ tí ìṣe operation yẹn látijọ́ yìí o. Èló lẹ ti rí?
Ó ti 8 million. Ó kú 7 million tá a wá.
Kí ló wá fagbé?
Ọmọ yóò sọ̀rọ̀ ojú mi. Oṣù ojú mi ojoojúmọ́.
Ẹ gbé lọ sí hospital lájọ tẹ ti kó lọ́dọ̀ mi.
Hospital, wọ́n ti admit ẹ̀ dágbé àpò àrà hospital náà ní ọ̀nà náà fún láti hospital.
Ẹ tọ́jú ọmọ yìí náà ìgbà lẹ wá wo ọmọ tó wá rù, ẹ wo gbogbo ẹ̀ gan ti wú. Oh God! Kódà ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Yóò ti ẹ̀dá wo ṣe ń bó ṣe bá ń fi sí recording yẹn. Ó dà wo orí ẹ pé o, orí ẹ pé mi sí recording. Gbogbo ẹ̀yin ajá mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni mò ń pariwo. Kódà gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá nílé lóko lẹ́yìn odi, ṣáà wà live mi, ó gbé live, orí ẹ pé ò wà láyé ṣiṣẹ́ tó ṣe mú live pé èmi ẹ bá ti ń gbáriwo bẹ́ẹ̀, ẹ ṣáà máa wọ live, gbogbo ayé tètè máa mọ kí ló ń ṣẹlẹ̀. Ìyá Surprise tún rèé o. Ṣé kí ìgbà wo lẹ wá last náà? Torí ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìyá òkè, à ń ṣe iṣẹ́ ìyá Joshua, a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìyá Joshua náà wá. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá aládé, báńgbé báńgbé tẹ́ bá lè tọ́jú ẹ̀ kó yẹ kí ọmọ ìtì wù gan.
Panu gbé mọ̀ kò dákẹ́ ẹkún.
Ọmọ ìtì wù gan gan. Má ṣe. Mi ò mọ nǹkan tí mo lè sọ pàápàá pẹ̀lú bí mo ṣe ń rọ́mọ yìí. Surprise, Ọlọ́run á surprise ẹ̀, ó ní kú lágbára Ọlọ́run. Ayé ẹ̀ ṣe wá ń mì báyìí. Ah, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo èmi náà bẹ̀bẹ̀ o. Ẹ̀yin tí ẹ bá ní anything tẹ́lẹ̀ fún wa fún ìyá Surprise, láìpẹ́ láìpẹ́ yà nídìí ₦8 million tí a máa fi ṣe operation obìnrin. Ìgbésẹ̀ wo lẹ ti gbé lórí India yẹn?
Ẹnìkan ti ẹ̀kọ́ mi sí wa, àwọn àmọ̀tò fẹ́ kàlà.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Wọ́n ṣe fake alert fún yín?
Àwọn ṣe fẹ́ kàlà ló ní kàlà ọgbà visa.
Ẹ ti gba visa báyìí?
Àti lọ gba visa ìlú àtọ́mọ.
Ẹ wá gbọ́ ọmọ ìdání.
Àti lọ gba visa.
Tọ́dọ̀ wọn ni wọ́n wá wà látàná ni.
Mo lọ kí wọ́n lé ni mo rí pariwo yẹn ò jẹ́ kí n gbádùn àsùnmọ́jú báyìí.
Ok, visa ti yín lélẹ̀ o. Ẹ̀yin aráalé, wọ́n ti gba visa o. Visa ti ìyá rẹ̀. India máa wọ́n máa fún yín. Ok, visa Surprise rè, visa ọmọ wọn rè. Máa ṣe o. Ah, kódà ọ̀rọ̀ yìí pèsè jẹ́ o.
Visa kan ti rí jù lọ. 3 months lọ fún wọn, visa ti rí jù lọ.
27/9 lẹ́gbàá, ó dẹ̀ máa expire ní 26/12. Ẹ ṣe sùúrù, ìyá Joshua ní kẹ́ ẹ yá bẹ̀rù ìyá Surprise, ẹ yé ké, ẹ má worry. Lágbára Ọlọ́run Ọba, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run Ọba tó mọ́lẹ̀ ìní tó máa jẹ́ kí lè ní ṣú, ọmọ yìí ò ní kú lágbára Ọlọ́run. Gbé gbé súnmọ́ bí, gbé súnmọ́ bí. Ẹ máa ṣe ẹgbẹ́ ẹgbẹ́ ọmọ yẹn ṣe wá ń wò tó ń rù báyìí? Ṣé kò kí gbóúnjẹ ni? Kò ń jẹun tẹ́ bá fún, kò ń gbà á?
Oúnjẹ wọ́n ní pé ẹ̀jẹ̀ rẹ̀ lè sákúlẹ̀.
Ah! Mo bẹ̀ yín èèyàn o, ẹ ṣàánú mi o, ẹ jẹ́ ká ràn ya Surprise lọ́wọ́ o. Obìnrin tójú ń dùn yẹn, ó là wá tiẹ̀ ṣe ṣiṣẹ́ lé lórí pé ká ẹ̀ ẹ jẹ́ àfi tóbìnrin tójú ń dùn lẹ̀ báyìí o, ká ran ìyá Surprise lọ́wọ́ o. Ṣé church member yín ò bá yín dá sí ni?
Àwọn tó ti náà ti ó ti fún wa 2 million.
Church fún yín 2 million?
Àwọn ti fún wa 2
Lówó yẹn fi pé 8 million.
Nínú 10 million dání lọ lọ ṣe.
Lẹ lọ ṣe visa, lẹ gba passport. Ó dà, gbogbo ẹ̀yin onídùúdù ọlọ́rẹ, ẹ bá wa ṣàánú ìyá Surprise. Surprise rè, ẹ̀mí ẹ̀ wà lọ́wọ́ gbogbo wa pátápátá. Bó ṣe máa yè, ó wà lọ́wọ́ Ọlọ́run. Kọ́ lọ́ wà lógbó wa ní sábàbí kí nǹkan kan má ṣe Surprise. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣé bó ṣe ń ké náà nì?
Bó ṣe láti àná mọ́jú báyìí, láti àtàárọ̀ dì sí kò tiẹ̀ stop ẹ̀kún.
Ah, kódà ó ti rù. Bó ẹ ṣe gbé wá ń gbà yẹn, ó tóbi dáadáa jù báyìí lọ. Ah, ẹ gbà, ẹ gbà. Lágbára Ọlọ́run, ẹ máa lọ láìpẹ́ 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 yìí.
Ẹ ti wá pẹ́kẹ́ tó wà ẹ́.
Nítorí mo ti wá rí pé.
Ẹ kò gbà bí Yorùbá níbí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Ńgbà tẹ́yìn náà ti rí i pé kò tún sí míìsì ẹ̀ tí ìrówó yìí, mo rò pé gbogbo èrò ọkàn mi ní pé ẹ ti lọ ṣe operation yìí. Gbogbo èrò ọkàn mi ní pé ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, kódà mi mọ tí mo lè sọ ìmọ̀ torí wọ́n bá mi tún sọ dé ṣáà gbọ́ gbàgbàgbà lẹ́yìn à ń record lọ́wọ́ ni, à ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Well, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wò mí jákèjádò gbogbo ayé, ẹ bá mi ṣàánú ìyá Surprise o. 7 million la nídìí ní kó yá jàjò yàjò. Visa yìí, gbogbo tó kù sí oṣù 2 lọ tóṣù kan mọ́, wọ́n dẹ̀ máa lò nínú oṣù kan yẹn lọ́hùn tí wọ́n máa fi ṣe treatment. Operation ó kéré tán, ẹ gbọ́dọ̀ lò bíi 10 to 15 days níbẹ̀ tí n bá ṣe mo ṣe wò ẹ́.
10 days la máa lò lọ sí wọ́n máa lo 25 days ní India kankan fún wọ́n máa fi ṣe check up.
Rárá o, gbogbo tó tà ní twenty ló máa ẹ lè lo wájú oṣù mélòó, ẹ jẹ́ wò.
Oṣù kan náà ni.
Oṣù kan náà ní gbogbo ẹ̀ òkè lẹ gbọ́dọ̀ ló ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣe wọ́n fún yín níwèé? Ìwé wo lẹ kó lọ sí embassy? Ìwé hospital yẹn, ṣé ìwé hospital lélẹ̀? Okay. Number of days to stay in hospital, 10 days. Number of days to stay in India, ṣé mo sọ fún yín, 20 to 25 days ní gbogbo days tẹ máa lò ń bẹ̀ gbọ́dọ̀ jẹ́, tẹ máa fi dúró àti tó máa dúró lọ hospital o àti tẹ máa fi dúró o, 20 to 25 days. Ah, ó ti wọlé o. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, torí Ọlọ́run, ẹ jọ, account wa òun náà ní Universal Empowerment Fund tí gbogbo yín ti mọ̀ yẹn. Tẹ́ bá ṣe tán sí máa, ẹ̀yin tẹ́ ń wà lórí Facebook, mo máa pin ẹ̀ mọ́ inú account. Àwọn tó dẹ̀ ti mọ̀ ti mọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́ ní kó yàgò yàgò yàgò, kóṣù yìí tó jálẹ̀, àfi ká rówó ìfóbìnrin, wọ́n tètè ra ticket, wọ́n tètè máa lọ, torí visa yẹn ti ń tó. Ẹ̀bá má ti wà ra visa nígbà tí ò tí ì dé. Ẹ̀ bá ti lọ.
Ẹni tó promise.
Ẹ Nàìjíríà lẹ wà, fake alert 10 million, can you imagine? Nàìjíríà lẹ wà. Ẹ bá ti kọ́kọ́ confirm owó yẹn ná, gbogbo bẹ́ẹ̀ ṣe lọ báǹkì yẹn, ẹ sì kọ́kọ́ lọ kọ̀, ẹ make sure pé ẹ rówó yẹn báyìí kẹ́ tó lọ gba visa. But notwithstanding, àwa ṣe ìtagbára wa ká. Ẹ mọ́ mi Surprise, ọmọ yóò ní kú lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí káàkiri ayé, ẹ bá mi ṣàánú Surprise. Tí nǹkan kan bá ṣe kódà ẹ̀rù bà mí o, kódà mi ti fẹ́ yọ lára mi gbàgbàgbàgbà tí mò ń gbọ́ lẹ́yìn ilẹ̀kùn yẹn. Lágbára Ọlọ́run, kankan ò ní ṣe ọmọ ẹ. Ẹ lọ dá ọmọ yẹn lóhùn. Ẹ wọnú ilé, ẹ wọlé, ẹ wọlé kẹ́ lọ dọ́mọ yẹn lóhùn. Ẹ bá mi wọlé kẹ́ lọ dá lóhùn. Nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá dọ́mọ yẹn lóhùn. Ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri ayé, ẹ bá mi ṣàánú Surprise. Ìyẹ́ ẹ̀ ogán ti ó ti jò Surprise fúnra ẹ̀ gan ti rò. Bí mo ṣe gbé ọmọ yẹn dání báyìí, ṣe ló dà pé ẹ̀mí ẹ̀ fẹ́ yọ bọ́, bó ṣe dún gbigbigbigbigbigbi, ó dẹ̀ tó ti gbẹ, ó ti rù tó. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ntágbára mi bá ká, àtúnṣe fún un. Ẹ bá mi ṣàánú ẹ̀ ṣá. Tí mo lè sọ nìyẹn pé ẹ bá mi ṣàánú ẹ̀. Wọ́n ní 8 million ni wọ́n nídìí báyìí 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 báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri ayé, ₦8 million la tún wá o fún ìyá Surprise. Ẹ jọ̀ọ́, láàárín kóṣù yìí tó jálẹ̀, gbogbo ẹni, gbogbo ayé, ẹ má bá mi share fídíò yìí. A lè sọ ẹni tọ́lọ́ ń lè ràn sí wa. Ẹnìkan ṣó Nàìjíríà yìí lè gbé 8 million lẹ̀. Ẹ gbogbo àwọn olóṣèlú wa, ẹ bá mi tag MC Olúọmọ, ẹ bá mi tag ọmọ president, ẹ bá mi tag àwọn ministers, àwọn commissioners, àwọn House of Assembly, àwọn House of Rep member. Gbogbo wọn náà nìkan bá wa ṣàánú. Irú àánú tó yẹ kán máa ṣe rèé, irú àánú tó yẹ kán máa, irú ọmọ yìí kò ń ṣe nǹkan tó yẹ ká máa gbowó fún rárá. Ìjọba ló yẹ kó take care ọmọ báyìí. Minister for Women Affairs, àwọn ló yẹ kó take care ọmọ báyìí. Ọmọ kókó ní nílùú òyìnbó, gbogbo ice facilities yìí ti wà tí wọ́n jẹ́ pé àwọn náà máa take care ọmọ bẹ́ẹ̀. Ihò ló wà nínú àtọ̀ ọmọ yẹn, wọ́n ti gbé wá rí. Ihò ló wà nínú àtẹ̀. Wọ́n bí ní February, mo rántí pé February náà bí. Ihò wà nínú àtẹ̀gbà tán gbé déńgbà yẹn náà la rí pé ìgẹ̀ yẹn ti ga, ó tẹ̀ tó wá ga sí kọjá yìí sìn. Tọmọ ìbá kú, inú mi ò ní dùn, nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run. Ẹ tó máa máa retí o. Tó ohun tá a tún rí nìyẹn o. Wọ́n ní bígi bá ré lugi, tòkí ẹ̀ la máa kọ́ yọ sọnù. Igi ti ré lugi báyìí o. Ọ̀rọ̀ woman tí ó Ẹ jọ̀ọ́, bá ń tọ́jú ọmọ yẹn, ó tún ti ń ké o. Ẹ bá mi tọ́jú ẹ o, ẹ bá ń tọ́jú ẹ, bá ń tọ́jú ẹ. Ọ̀rọ̀ woman tí ó nípèníjà ojú ni mo ní ká ìyẹn là ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n ìkánjú kan lọ o. Eléyìí involve ẹ̀mí ọmọ kókó dẹ̀ ni, ọmọ yóò gbọ́dọ̀ kú. Mi ò fẹ́ kọ́mọ yẹn kí nǹkan kan ṣe. Ìyá ẹ̀ náà ti fi falẹ̀ jù. Ẹ rí reaction ẹ̀. Ẹ jọ̀ọ́, bá ṣe máa rí 8 million láàrin ìsìn, ohun tó dáa jù ni kí wọ́n gbéra láàrin, ó pẹ́ ju oṣù tó ń bọ̀, láàrin ìsìn sí early next month. Oṣù yìí dẹ̀ ti parí tán. Kódà tó dáa jù ní kó gbéra níparí oṣù yìí, torí visa wọn yẹn ó ti ń expire lọ, visa yẹn ti ń jó lọ. Kò dẹ̀ ní dáa kí visa yẹn jó tán kó tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé owó pé àwọn rówó pé. Ẹ̀yin èèyàn, ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ran ìyá pressure, ìyá success àbí ìyá surprise, ẹ bá ràn ìyá surprise lọ́wọ́ tó ti dé o. Ìmí ìta tó ń gbé wá rèé o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn, tẹ́lẹ̀ ló gbóná, ló ṣe yàjú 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 lọ́wọ́ ìbáyìí. Pẹ̀lú mo ṣe rí ọmọ yẹn, Ọlọ́run nìkan ló lẹ̀mí ẹ̀ lóòótọ́. Àwọn dókítà yẹn ò parọ́. Nídìíwé tèmi fi wo ọmọ yẹn, ó igẹ̀ ti ga, mímí ẹ̀gbọ́n ò délẹ̀ mọ́. Ní tó dẹ̀ ní ọmọ yẹn lára nìyẹn tó fi sunkún, ní tó ní lára nìyẹn tó fi ń ké tó ń ké yẹn. Mímí yẹn ò kò délẹ̀ rárá mọ́. Ẹ jọ̀ọ́, wọ́n ti gba visa, kán ra ticket, kán dẹ̀ lówó tán máa mú dání kí wọ́n lọ ṣe operation yẹn ni. Wọ́n ní 8 million ló kù táwọn wá, àbí ṣé 8 million náà wá àbí 7? Ó dà pé 8 million náà wá. Wọ́n inú 10 million tán náà rí tẹ́lẹ̀, wọ́n ló kù 7 million lọ́wọ́ àwọn. Wọ́n ti gba passport, wọ́n dẹ̀ ti ṣe processing visa. So gbogbo ẹ̀ 500 plus náà pé visa ẹnìkọ̀ọ̀kan, dollars, $500 lọ́wọ́ ìkẹrì. Gbogbo àmọye tó jẹ́, wọ́n ti ná owó yẹn síbẹ̀. Owó ti ń lọ bí almost 3 million tán ti ná. So ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú. Ó lẹ́rí tó ń kúnlẹ̀ yìí. Ẹ̀yin náà kú ti wo fídíò yẹn. Níta bá rí ká ṣe fún o, àtún ti dé o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin onídùúdù ọlọ́rẹ̀, Ọlọ́run á ṣàánú wa láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.